Of our country now. Leave us alone.
Yes.
We are just human. Leave us alone.
Okay. Yes.
Abeg na, make una leave us alone.
Àwọn ajínigbé wọ́n wọ ìlú Ọ̀yọ́, wọ́n ti gbé principal lọ o. Mọ́tò principal ni wọ́n sun yẹn o. Gbogbo àwọn ọmọléèwé náà ti kó lọ. Iléèwé méjì ni wọ́n wọ̀ o. Wọ́n pa èèyàn méjì sílẹ̀ ńbẹ̀.
Come across the video, the only thing you can help me do now is for you to share. Battlefield is not smiling on us. If you come across the video, the only thing you can help me do, share it as much as you can. We need urgent backup. Share until you reach the right people that will be able to send us backup. Bullets are flying like rain. Mains are going down. Urgent backup needed. Urgent backup needed.
Omijé ń bọ́ lójú ẹni, àyà èèyàn sì ń lù pìpìpì, ọkàn ẹni ò wá balẹ̀ mọ́. Inú fu, àyà fu ní ọ̀pọ̀ ọmọ ẹ̀dá adarí oorun nílẹ̀ káàárọ̀ oòjíire báyìí ń rìn. Bó o fẹ́ rìnrìn àjò, inú ìrònú; bó o fẹ́ sùn, inú ìjàngbọ̀n; bó o wà lójú kan, ẹ̀rù á sì tún máa bani. Bá a tún ní á yí sọ́tùn-ún, ó kù ká ronú bí a fẹ́ tún gbé kà, ibi a fẹ́ gbé gbà, ibi a sì fẹ́ rìn gbà gan ní tààràtà. Yorùbá ló ní ikú yí pabírí, abírí kú. Ikú yí pabìrì, abìrí rọ̀run. Ikú ó dóró. Àwọn karambání ẹ̀dá yìí, wọn ò ṣayé rè, wọn ò tiẹ̀ pàjùbálẹ̀ rárá rárá. Deṣú alọ̀lọ̀, kò sí ní tó kàn wọ́n nígbésí ayé tí wọ́n ń gbé. Orí ilẹ̀ wa ń sun ẹ̀jẹ̀ nítorí ikú aláìmọwọ́mẹsẹ̀, nítorí ikú èèyàn tí ń fẹ́ kó dáa fọ́mọ ẹlòmíì, nítorí ikú àwọn èèyàn bíi tiwa báyìí. Ohun tó ṣẹlẹ̀ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ti kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ti community primary school tó wà níbẹ̀ yìí, ó ń gbomijé lójú ẹni. Gbogbo ẹni tó bá wo fídíò ibi tí wọ́n ti pa ìkan nínú àwọn olùkọ́ tó jọ́kùnrin, tí wọ́n sì dúnbú ẹ̀ bí ẹni dúnbú ẹran. Nínú orílẹ̀-èdè tá a wà tó lọ́ba tó níjòyè, òkè tá a bá wá sọ wípé ìjọba gan alára gangan ló fààyè gbà àwọn aráabí yìí ṣàjẹ̀bíbí. Kò sẹ́ni tó rí fídíò yẹn tí ò máa bomi lójú pòròpòrò. Bẹ́ẹ̀ yẹn bá jorí ahun, wàhálà ti wà. Ara nǹkan tó lóye Sunday Igboho ń pariwo sí láti ijọ́ yìí rèé. Ó ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló tún kù? Bó ti ṣe dé ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti dé ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti dé ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, Ògùn, kí ló tún kù? Àwọn igbó ọba tó jẹ́ tìjọba àpapọ̀, ọ̀rọ̀ wà lórí ẹ̀ tá a sọnú ètò yìí. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èyí tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, ibi amọ̀ tún bára wa ládé yìí o.
I am the principal of Community High School, Esiele, in Orire Local Government of Oyo State. On Friday around 9:30, we were attacked by a certain group of people, and a good number of us were abducted, the staff and the students as well. And we have been here since Friday. I am making this video to ask for help from everyone, starting from the federal government of Nigeria and Oyo State government, Engineer Seyi Makinde, the Christian Association of Nigeria, And all well-meaning Nigerians that they should come to our help and settle this thing peacefully so that our lives will not be lost.
Aida Ozi Temitope Mary. I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church, Yawota, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president. We need help from our president. Tinubu, please help us. Our state government. Engineer Seyi Makinde, please. And both the Nigerian Christians, please help us. Please, please help us. Oh. The children are here, they are crying so that we will not waste our life. Please help us. Oh.
Mu lẹ́yìn mọ́tò ni mo ti bọ́lá á ní kí wọ́n jẹ́ gbogbo èèyàn mú mi. Omi tá a mu tán náà la kíkì mọ́sínì gbogbo wa. Kọ́lá àti ìrìn láti bí sí ibi yẹn sólà sálẹ̀ ìbọn dáhùn. Ẹlòmíràn àwọn ọkọ̀ fi mọ́sínì lé àkọ́kọ́ họ náà. Bàtà yá àwọn sójà àtàwọn ọ̀tẹ̀ náà wá padà. Wọ́n wá tó jọ yin ìbọn gidi. Ìbọn gidi. Láti bọ́tà ni wọ́n báyìí. Ẹ wo kí ni ọ̀sán lábòlẹ̀ ẹrú àwọn Fúlàní tí wọ́n kó lọ. Gbogbo ẹ̀ báyìí la rí. Wọ́n bẹ́ ìbọn tí bẹ́ẹ̀ náà sójà tí mo gbé lẹ́yìn wá láwọn padà. Ó ní èyí tí máa ń yín nǹkan yẹn, ó ní èhè ní máa ń yín. Ó ní gbúùmù, ó ní nǹkan mú ìbọn kan ní, ó ní kèsì ẹyọ̀kan ní máa ń jáde.
Ẹ̀yin náà ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, ẹ gbọ́ gbọ́ àwọn nǹkan táwọn èèyàn wọ̀nyí sọ. Ẹ wo bí ó ti ṣe rí gan lára wọn, inú ẹ̀fọn, inú igbó kìjikìji tí wọ́n wà. Ok, ẹ bàbá tí wọ́n sì pa ni wọ́n pa yìí, àwọn tó ń impart ìmọ̀ àti ẹ̀kọ́ sínú àwọn ògo wẹrẹ torí ọjọ́ ọ̀la tó dáa ni wọ́n padà nù ní fọnáfọ́nsu yìí. Gbogbo nǹkan ò sì torí ẹ̀ dáwọ́ dúró ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nǹkan kan ò torí ẹ̀ dáwọ́ dúró láàrin àwọn olóṣèlú Nàìjíríà. Ok, tá a bá wá sọ pé àwọn ló fààyè gba àwọn people yìí, ṣe rí pé àjàyò pa, torí síbẹ̀ ẹ máa sì rí àwọn olóṣèlú tí ó sì máa ṣe polongo òbò, tí wọ́n sì máa pariwo kiri social media, gbé àwọn ìgbésẹ̀ publicity kan lásìkò yìí. Abẹ́yẹn òwò ni bẹ́ẹ̀ bá bọ́ social media lásìkò yìí, ẹ tún sì rí wípé lẹ́nu ìjẹta àbí nǹkan yìí títí dàsìkò tá a wà yìí, wọ́n tún sì ń ṣe ètò ìpolongo òbò. Ẹ dákun, kí náà ń polongo? Nígbà jẹ́ pé àwọn tẹ́ fẹ́ sọ pé ẹ fẹ́ darí gan-an ni wọ́n ti kú tán yìí, ni àwọn èèyàn kan ti ń pa yìí ní fọnáfọ́nsu. Ó nìyẹn o, ó nìyẹn o. Ẹ dákun, ẹ gbọ́. Ìjọba àpapọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ kàn yín. Mo sì ń bọ̀ lórí ìjọba tìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ mú un látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ Nàìjíríà. Àwọn igbó ọba eléyìí tí wọn ò fààyè gba àwọn èèyàn kí wọ́n wà ńbẹ̀, àmọ́ tó jẹ́ pé àwọn karambà ní ẹ̀dá yìí, ẹni bú tí pọnmọ́ re balùwẹ̀ yìí, tí wọ́n sì wá ń lo àwọn igbó ọba yìí láti farasin kọ sí, tí ò dẹ̀ sí tó tẹ̀yìn ẹ̀ yọ. Ṣe bí àwọn fídíò tá a kúkú rí yẹn, ṣé a fẹ́ sọ wípé àwọn fídíò yẹn àwọn kọ́ ló yà ni? Bákan ṣáà làwọn fídíò yẹn ṣe di ìlú mọ̀ọ́ká àti káàkiri tó di páwọn èèyàn bẹ̀rẹ̀ sí í wò lọ́tùn lósì báyìí. Kò dáa o, kò dáa o. Tó bá jẹ́ àwọn èèyàn kan ló ṣẹ̀ nínú ayé tí wọ́n ń ṣe nǹkan kankan, wọ́n mọ̀ bọ́n ṣe máa track wọn tí wọ́n sì máa gbé wọn. Ṣùgbọ́n àwọn ará bíi wọ́n ń ṣe fídíò, à ń rí TikTok, à ń rí Facebook, à ń rí social media náà, ṣé kò ṣeé trace ni? Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ bújọba jù tàbí ó sì nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe gbé e. Kí ló wá dé tó túmọ̀ sí wípé ẹ̀yin gan lẹ fààyè gbà wọ́n? Torí tí ìbá ṣe ìjọba ló fi ààyè gbà wọ́n ni, gbogbo eléyìí bá má ti ṣẹlẹ̀. Àṣírí ńlá tí ò tún bò mọ́ ni. Ìjọba, ẹ fààyè gbà wọ́n ni mo tún sọ. Torí tí wọ́n bá fààyè gbà wọ́n, gbogbo eléyìí ò ní rẹ́dẹ̀rẹ́dẹ́, yóò ní máa yíyàn lára. Bàbá àwọn kan ló kù yìí o.
Ẹ̀gbọ́n àwọn kan, àbúrò àwọn kan, èèyàn àwọn kan, ọkọ ẹnìkan, ọ̀fọ̀ ńlá ṣẹ̀, oró ńlá, oró ńlá, oró ńlá, oró ńlá, oró ńlá ńlẹ̀ Yorùbá rèé o. A sì ń wò, a sì ń wò. Ọmọ ọlọ́mọ nínú ẹ̀fọn nínú igbó aginjù. Ìjọba àpapọ̀, tí mò ń gbìyànjú àti sọ ni wípé kí lè ń ṣe sáwọn igbó ọba yìí? Kí ló dé náà tó jẹ́ pé inú àwọn igbó ọba làwọn ará bíi ìfarasíkó sí? Òun ló ṣe jẹ́ pé tó bá ti wọnú àwọn igbó wọ̀nyẹn, inú àwọn igbó wọ̀nyẹn làwọn pípù yẹn máa ń gbà rìn. Wọ́n mọ bí wọ́n lè sá pamọ́ sí, wọ́n mọ bí àwọn elétò ààbò bá ń bọ̀, wọ́n mọ ibi tán lè gbà. Wọ́n ti mú gbogbo ọ̀nà yẹn ju onílé lọ, torí inú igbó aginjù burúkú yìí òun ni wọ́n ń farasin kó sí. Ìjọba sì rèé, tó téèyàn kan bá ṣe tó kù díẹ̀ káàtó ṣe kó wà ní àjálẹ̀, wọ́n mọ bí wọ́n ṣe tọpinpin ẹ̀ lọ. Ẹ ti gbàgbé ni nínú ìjọba Buhari ìgbà náà, olóyè Sunday Igboho, wọ́n sábà bá ṣe tọpinpin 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 bàbá ń bàbá tó tọpinpin olóyè Sunday Igboho délé wọn, tí wọ́n sì wá nífọ̀n láti wá kógun jà wọ́n. Ṣùgbọ́n Olódùmarè dáàbò rẹ̀ bò wọ́n. Ẹ sọ fún mi, kí ló dá ìjọba Nàìjíríà dúró? Kàkà bẹ́ẹ̀, ìpolongo ìbò 2027 ló sì mú wọn lọ́kàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ ló délẹ̀ yìí tó túmọ̀ sí wípé ìgbáradì àti ìmúra tó lágbára ju tàtẹ̀yìnwá lọ ló yẹ kẹ́ ẹ tún bọ̀ mọ́ gbé báyìí. Lóòótọ́ ẹ ti ń gbéra pé ìjọba ti ń lọ sọ́wọ́ òpin, àmọ́ ó kù ó kù níbọn ró. Ètò ààbò yìí ò tí ì dúró re tó náà ni. Ètò ààbò yìí ò tí ì dúró re tó, because àwọn people tó sọṣẹ́ yìí, wọ́n ní fi mọ́ síbẹ̀ nìkan. Kwara State là ń gbọ́, adẹ̀ ń sọ́ngbà náà. Bó ṣe dé Kwara yìí, ó ti débí o. Bó ṣe dé Kwara yìí, ó ti délẹ̀ Yorùbá o, ó ti wọlé Yorùbá o. Ó nìyẹn. Àtúntì ń sọ tọ̀yọ́ tó wọ̀ ń sìn, tó bá yá Ọ̀ṣun, Èkìtì, Oǹdó yẹn, ó ti ń ṣẹlẹ̀ náà láwọn ọbẹ̀ yẹn náà déédéé. Ṣùgbọ́n tó bá tún wá lọ ń di pé ó tún di ọ̀rọ̀, ó ti tán. Ó wá kú bá ṣe bọ́, ta ni ó gbà wá? Ah! Nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, iná ti jó ọ̀pọ̀. Bẹ́ẹ̀ ni wàhálà sì ti dé nílẹ̀ Yorùbá. Kéèyàn fẹ́ travel, àwa tá a tiẹ̀ máa ń travel lọ́tùn lósì, ẹ́ kéèyàn fẹ́ travel kó wà nínú fu àyàfu. Ah! Mo sọ yìí, mo dúró náà, ìròyìn ẹja mọ́ lójú òpó ìfèrò ènìyàn sí pẹ̀lú táwọn èèyàn wọ̀nyí sọ. Ẹni tẹ́ ẹ ti rí inú fídíò yìí, ẹja mọ́, ẹ máa wò ó, kẹ́ máa share fáwọn ẹlòmíì lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale.
Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.